Mummy, kò sẹ́ni tó máa sọ fún mi pé kí ni reason tí mo ra comment, because fídíò yẹn náà, bí tí mo ṣe pe orúkọ yẹn bọ̀, wọn ò rí bẹ̀rẹ̀ fídíò yẹn. Káná rí bẹ̀rẹ̀ fídíò yẹn, wọ́n máa understand, but àárín yẹn náà rí, wọ́n lè bínú. But bí mo ṣe lọ, nǹkan tó kàn dùn mí ni pé wọ́n tún gbé comment mi, comment yẹn public.
Exactly. Before even, you don't need to react to anyone.
Mummy, no, ẹ má wọ mi kàn believe pé mummy yẹn tún máa gbé comment yẹn láti sọ pé mo wà manipulative, because bí it's okay, I will accept it, but bí mo ṣe gbé sí síbẹ̀, bí mo ṣe comment síbẹ̀, mo feel pé ó yẹ kán reply mi.
Good for you.
Ẹ̀yin èèyàn wa, Tóyìn Abraham ó ti jáde wá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ lẹ́ẹ̀rin òun pẹ̀lú Fúnkẹ́ Akíndélé. Orí live Mama Esabod ní arábìnrin ọ̀hún tí a mọ̀ sí Tóyìn Abraham ó ti sọ ọ́. Ẹ̀yin èèyàn wa, ọ̀pọ̀rọ̀ kágbọ̀n, ẹ jẹ́ ká gbọ́ látẹnu Tóyìn Abraham.
Kan ó yẹ kán tẹ̀ send DM sí pé má pè wọ́n, because tí mo fi wá publicly, mi ò kéré nínú ayé, mummy.
Kó respect ẹ.
Mummy, mi ṣeré, mummy.
Of course.
Kò sẹ́ni tó bá bully mi ní Naija, ní abroad, tí má gbé wálé. Mummy, mi ṣeré, but mo ti dé stage kan nílé ayé mi tó jẹ́ pé tó bá bú mi nílùú òyìnbó, mo kàn máa wò pé ẹ ká ìmọ̀ mi ní wá sílùú òyìnbó kí n sọ pé òun bully mi, kán má dá mi lóhùn. Mi kì í ṣe number one, but number two ni mi, ayé second highest gross in Africa. Kò possible kàn má dá mi lóhùn ní Nollywood, ní filmmaking ní gbogbo Africa, mi ní number two. Kò possible kàn má dá mi lóhùn mọ́ mi.
Of course.
Kò possible, kò possible kàn má dá mi lóhùn. Èmi ní number two, èmi ò ń parọ́, ṣé gbọ́? Èmi ní number two, kò possible. One, two, three iná máa ń gbọ́, ó wá pọ̀jù, one, two, three, four, five. Èmi ní number two, kò possible kàn má dá mi lóhùn. But ọwọ́ èèyàn kò ní ti ọwọ́ èèyàn, ayé èèyàn ní tọwọ́ mi bàjẹ́. But mo ń sọ fún yín ní alẹ́ yìí, tí má mọ̀ sí pé wọ́n ń búyàn kankan, àbí mi àtẹ̀yàn kankan close, àbí mo ní kán búyàn kankan, gbogbo nǹkan tí n bá wá nílé ayé mi kì í má rí. But
Of course. Kò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀yin tí ó dàbí èmi náà, àwọn ọmọlẹ́yìn mi, mi ò rán wọn.
Mummy, ẹ jẹ́ kí n sọ ọ̀kọ̀ọ̀kan fún yín. Ẹnikẹ́ni tá a bá bí nínú obìnrin tó bá jẹ́ pé òbò, mò ń sọ, òbò ló gbà jáde àbí wọ́n fi abẹ gbé jáde, tó bá bú mi, àbí tó bú ọmọ mi ire, àbí tó bú ọkọ mi Kọ́láwọlé, àbí tó bú Tèmítọ́pẹ́, tí mi dẹ̀ nínú méjì sí, inú méjì sí, lágbára lọ́wọ́ náà, àdàbí tọ́lọ́run ò bá sí lókè, àdàbí tí mi bá sí Ọlọ́run, àbí tí mi bá kí n ṣe Christian, ẹni yẹn máa ṣe ẹ̀sìn, gbogbo ayé dẹ̀ máa rí. Because bí mo ṣe wọ́n, ó kàn máa dàbí pé mo jẹ́ alábòsí bọ́. Mi ń ṣe, mi ì róbí ròyàn, mi ì ṣèkà fún yàn, mo máa ń bá àwọn èèyàn bẹ̀bẹ̀ lẹ́yìn ni. So mo mọyì èèyàn tó ti pè mí pé kí ló tí mo lọ comment.
Admin ẹ send, wọ́n send email kan tó send sí ẹnìkan tó ń fi orúkọ ẹ jàfẹ́ nìkan. Mo rí email, mo rí kinní yẹn, wọ́n send screenshot ẹ̀ sí mi wípé
Mummy, mo lè fi gbogbo email hàn yín.
Wípé kán stop ẹ̀. I saw it, they sent it to me by your manager.
Bẹ́ẹ̀ni. Mummy, mummy, I'm not joking.
Lórí TikTok pé kán má fi orúkọ ẹ̀ jà.
Mummy, mo ń wà ní watch party ní alẹ́ yìí, mo ti rí miss call London mummy, mo ní London team, mo ní American team, mo ní TikTok team, mo ní Facebook team, mo ní Instagram team. Mo ti rí miss call wọn bíi 20 20. Bí mo ṣe wọ́n tó ní, "Mummy, Esabod ń bú ẹ, kò dẹ̀ kí ń bú ẹ." Wọ́n ní kí ni mo ṣe ní mi throw anybody under the bus.
Àwọn pè mí, wọ́n pè mí.
Mummy, mi ní parọ́ fún yín, láàrin èmi àti yín, ẹ̀yin lẹ bí wa. Mo sọ àǹtí Àbíkẹ́ náà bá mi sọ̀rọ̀, èmi ò ní parọ́. Èmi àti àǹtí Àbíkẹ́ náà sọ̀rọ̀, bí èmi àti yín ṣe ń sọ̀rọ̀. Ó lè bá mi ya fọ́tò, kó má fi fọ́tò mi bá yàn jà. Post fọ́tò mi, kó wá bá mi ṣe èmi àti ẹ, ó wá wo fíìmù mi, I love, máa comment síbẹ̀ pé "I love you", bó má mú fọ́tò mi torí pé wà tèèyàn kan ń jà. Mummy, mo máa sọ kí gbogbo èèyàn gbọ́, tó bá ń bá yàn jà, máa bẹ́ ni yẹn jà. Mí ní kí wà tẹ̀yìn kankan má jà, kò sí nǹkan tó kàn mí, torí tèmi àtèèyàn bá ń jà, mí ní péyàn. Bí mo ṣe wà yìí, èmi àti àwọn èèyàn ń jà, kò sẹ́ni tó máa mọ̀. Tí wà tèèyàn bá ń jà, ẹ lè máa jàjà yín, bọ̀ tó bá wá bá mi, tó wá wo fíìmù mi, tó wá ya fọ́tò, ṣé nǹkan tí mò ń sọ yé yín, mummy? Ẹ ó dàn Má fi fọ́tò mi, má fi báyàn jà.
Àgbọ́yé.
Mo dẹ̀ sì ń sọ. Tó bá jẹ́ bá jẹ́ fans mi jù bẹ́ẹ̀.
But you should have mentioned the person's name. Object tó ṣe yẹn is generalized.
Mummy, Mummy, mo generalize nítorí wípé ẹnìkan ṣe lọ́wọ́, mi dẹ̀ fẹ́ kẹ́lòmíì ṣe open. Má fi fọ́tò mi tó bá ń báyàn jà, bẹ́yìn yẹn jà. Mi ní kó má báyàn jà, èmi náà máa ń bá àwọn èèyàn jà, a máa ń parí ẹ̀. Ṣẹ́rí manage àwọn team mi tó ń bá yín sọ̀rọ̀, àwọn American team mi, ká ní Nigerian team wọ́n ti sùn. Michelle bá yín sọ̀rọ̀, òyìnbó ni wọ́n. Àwọn tó bá yín sọ̀rọ̀, American team mi kò gbọ́ nǹkan tá à ń sọ, mi ìfẹ́ kó gbọ́.
Because àwọn yẹn mọ̀ pé olóyìnbó ni wọ́n, wọn kì í gbọ́ kálọ kábọ̀. Ṣé nǹkan tí mo sọ, olóyìnbó ni wọ́n. Tó bá ń bá èèyàn jà.
Super thing.
Fẹ̀yìn Tóyìn Titans, I love you. Ẹ̀yin ní kejì Ọlọ́run mi lẹ́yìn Ọlọ́run ọba tó dá ọ̀run àtayé, ẹ̀yin ló kù. Ṣe fẹ́ gbọ́? Lẹ́yìn Ọlọ́run, Tóyìn Titans, lẹ́yìn Tóyìn Titans ló ṣẹ̀kọ́ ọkọ mi àtàwọn ọmọ mi. Bẹ́ẹ̀ ni mo sọ níta gbangba, but níwájú Ọlọ́run àti ènìyàn tá a gbọ́dọ̀ pé jẹ́rìí rọ, tó bá jẹ́ Tóyìn Titans, tó bá nífẹ̀ẹ́ mi, wàá fún mi nísinmi.
Oh yes.
Tó bá wá, tó bá ya fọ́tò pẹ̀lú mi, post fọ́tò yẹn pé wá wo fọ́tò, post ẹ̀, má fi fọ́tò mi báyàn jà. Tó bá níjà pẹ̀lú yàn, bẹ́ẹ̀ ni yẹn jà, má fi fọ́tò mi báyàn jà. Tó bá jẹ́ fans mi, tó nífẹ̀ẹ́ mi tọkàntọkàn, wàá dẹ̀ jókòó sínú ilé ẹ̀, èèyàn kan dẹ̀ máa jókòó, á dẹ̀ máa ṣépè fún mi, á máa ṣépè fún re, á máa ṣépè fún bàbá re, á dẹ̀ máa ṣépè fún Tọ́pẹ́. Ó dẹ̀ ló nífẹ̀ẹ́ mi, ó nífẹ̀ẹ́ mi. Bọ̀ tó bá nífẹ̀ẹ́ mi lóòótọ́, tó bá nífẹ̀ẹ́ mi lóòótọ́, ò ní jẹ́ kó ṣépè fún mi. Tó wá rí ẹni tó ṣépè fún mi láì ṣe pé mi ò bú ẹ, sílẹ̀ fún mi. Àdàbí tí mi bá kí ń ṣe Kristẹni àbọ̀mọ Nàìjíríà, ẹni tó bá sọ pé mi ò bímọ fún bàbá rẹ̀, ẹ sílẹ̀ fún mi. Ẹ̀yin ẹ máa wòran bíi fíìmù. Ẹ máa wo nǹkan tí mo máa ṣe. Téèyàn bá bú mi, ṣe fẹ́ gbọ́? Ẹ jẹ́ kẹ́niyẹn máa bú mi. Tó bá bú mi, téèyàn bá ń bú Tóyìn Abraham, ẹ jẹ́ kó bú mi, ẹ jẹ́ kó fún mi wéwèrè, ẹ jẹ́ kó ẹ máa jà, kò sí nǹkan tó kàn mí. But tó o bá ní o jẹ́ fans mi, o love mi lóòótọ́, o dẹ̀ nífẹ̀ẹ́ mi, o dẹ̀ fẹ́ ìsinmi mi, o dẹ̀ fẹ́ ìfọkànbalẹ̀ mi, tó bá ń bú mi, o ò ní fi mí báyàn jà tó máa fi máa bú ọmọ mi. Tí bá dẹ̀ sọ pé káwọn èèyàn yọ fọ́tò.
Ó máa ó náà ti gbọ́, ó máa delete gbogbo nǹkan tó post, ó gbọ́dọ̀ delete.
Mummy, tó bá dẹ̀ lo nífẹ̀ẹ́ mi, má worry. Tí n bá ní kó o yọ fọ́tò ọmọ mi kúrò lórí péjì yẹ, mo nífẹ̀ẹ́ ni mo ṣe ní kó o yọ, because ìjà yìí ó máa gùn gan. Ẹ má worry, gbogbo yín lẹ máa gbé lé gbọ́. Ah no, I don't wanna say anything.
Thank you so much.
Okay, I'm not
Have a good night.